Jẹ́ àdúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Àtúnjẹ́ àdúpẹ́ lẹ́ẹ̀kan sí.
Alhamdulilayi rabbil alamin.
Àtúnjẹ́ àdúpẹ́ lẹ́ẹ̀kan sí. Ọba tí ò fún ọ̀tá lọ́rọ̀ sọ lórí wa.
Alhamdulillah.
Ọba tí a dúpẹ́ fún. Alukurani sọ fún wa. Ọlọ́run ní bisimilahi rahman rahim. Yuriduna liyutfi'u nura Allahi bi afwahihim. Wallahu mutimmu nurihi walau karihal kafirun. Èrò ọ̀tá ni láti fi ẹnu wọn pa iná ìmọ́lẹ̀ ayé ẹ̀dá. Àwọn ẹni bí wọ́n á máa gbìyànjú àti fi ẹnu pa ìmọ́lẹ̀ tí ń bẹnu ayé ẹ̀dá. Ọlọ́run sọ pé wallahu mutimmu nurihi. Ìgbà tí ìsìnkú àwọn ni wọ́n tan náà ìmọ́lẹ̀ yẹn tẹ́lẹ̀, Ọlọ́run ni mo tàn án. Ó ní Ọlọ́run ti parí ìmọ́lẹ̀ mi. Walau karihal kafirun. Kódà gbogbo àwọn ẹni ibi tọ́mọ́ làwọn ò fẹ́ rí ìmọ́lẹ̀ Ọlọ́run lélẹ́yìí, èyí tí Ọlọ́run ọba tàn. Adẹ̀bá wọn dúpẹ́ fọlọ́run ọba tó kó wọn yọ nínú iná tí ọ̀tá tó dá kalẹ̀. Gbogbo èrò ọ̀tá pátápátá kò ní ṣẹlẹ̀ yín lórí. Ìwọ náà tó ń wo lágbàáyé, fídíò tó rí tán gbé káàkiri yẹn, àwọn àfáà wa kọ́ o, àwọn àfáà wa kọ́ o, àwọn ọ̀tá ni wọ́n ẹ́díìtì fídíò yẹn o. Wọ́n wá jọyìn ẹ̀ mọ́ àwọn tí wọ́n ṣe ritualist. Nínú táwọn àfáà wa kórìíra jù, wọ́n gbàgbọ́ pé wà o, àmọ́ wọ́n mọ̀ pé wà o, àmọ́ wọn nígbàgbọ́ nú ẹ̀. Òun náà lògùn. Lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin ọmọ kíw ẹ sọ̀rọ̀ ni.
Mo fi Ọlọ́run bá dára búra, mo fi Ọlọ́run bá búra, wàláì. Wọn ò sọ pé kí n lọ ra tari wá lọ.
Wọ́n àdéwé mọ́.
Àdéwé mọ́.
Àdúrà nìkan.
Wọ́n bá dà mọ̀, ó mọ̀ láti lé wọn.
Ìwọ́n dẹ̀ fẹ́ para ẹ̀, fẹ́ para ẹ̀, òun wá sọ mí dolówó, òun wá sọ mí dolówó.
Yóò kan lè ké wa.
Bẹ́ẹ̀ bá débi nísìnyí, bẹ́ẹ̀ bá débi nísìnyí.
Ó ní òsílẹ̀ àìwọlé wa.
Bẹ́ẹ̀ ni.
Ilé ìwọ àti ilé ìwọ.
Wọ́n ti nìkan parí.
Bẹ́ẹ̀ bá débi, èèyàn mọ̀ yìí pé iṣẹ́ Ọlọ́run sámú ni wọ́n ń ṣe. Ìkọ́mọ kéwù, ìkọ́mọ lẹ́sìn, ìkọ́mọ ládùúà. Ìyẹn náà la nídìí. Àwa máa fa yàtọ̀ sí babaláwo, a máa fa yàtọ̀ sí babaláwo. Tòun ti bẹ́ẹ̀ náà, gbogbo àwọn tí wọ́n gérí èèyàn yìí nìsín, ṣé bí wọ́n fẹ́ lówó ni? Ẹ wá wẹ̀sìn àgbáyé tí wọ́n ṣe. Wọ́n ti wá borúkọ ara wọn jẹ́, wọ́n borúkọ ìrandíran wọn, wọ́n bà jẹ́. Ọ̀rọ̀ rẹ̀ lẹ̀ fọlọ́run, Ọlọ́run ló lè yanjú ọ̀rọ̀. Gbogbo tí wọ́n wá káàkiri lórí ìjókòó wọn tó ń kọ́ àwọn ọmọ kí tó wà nílé 600 òun lọ́lọ́run mú wa.
Masha Allah.
Kéèyàn wá máa ṣe wàlímà àbí kó tiẹ̀ mọ́ òkè. Ẹ̀yàn ọmọ kí òmí tẹ̀ wá ń bí, ẹ máa mú wá 1,000 wá lóṣù káàtẹ̀ sọ bẹ́ẹ̀ fọmọ kí 600, ẹ mọ iye tó jẹ́. Ẹ máa mú ₦5,000 wá lóṣù. Ó tó lè jẹ́ àlàálí, tó jẹ́ àlàálí tí è ṣe èèwọ̀, tí è ṣe àrámù. Àìlèfọ̀rọ̀ rẹ̀ lẹ̀ fọlọ́run ló fà á. Àbí Ọlọ́run ọba alágbára, ilé kan yóò ní túká. Gbogbo ọmọ kí wọ́n lálùbáríkà, gbogbo yẹn lálùbáríkà, gbogbo yẹn lálùbáríkà. Ìpadà wa náà sáàyè wa náà, Ọlọ́run kò fi ṣe ẹ̀ṣọ́ wa. Ọlọ́run àti tóbi Ọlọ́run. Orin tí mo láìkì jù ní ẹ tó bá ń kọ́ ha, mo láìkì orin náà.
Ikú ò ní pa yín àwa wa, Àjàgbé bàbá làmúnigun. Àrùn oníṣe yín àbá wa, Àjàgbé bàbá làmúnigun. Tìyín ò ní bàjẹ́ àbá wa, Àjàgbé bàbá làmúnigun. Òsì oníṣẹ́yìn àbá wa, Àjàgbé bàbá làmúnigun. Ẹsẹ̀ rẹ̀ kú ìbàjẹ́ yóò bàjẹ́ o, Àjàgbé bàbá làmúnigun.
Suratu Quraish kan lílẹ̀ fún bàbá wa àgbà lámúnigun. Ọlọ́run àlàáfíà tó nara tán, ọba tó ṣe bẹ́ẹ̀ fún bàbá wa Alájí àgbà, bàbá Shehu Kamaludin. Bàbá lò almost 120 years láyé tí bàbá fi jáde láyé ní December 18, 2004. Alájí àgbà, wọn ò fọ́ lójú, wọn ò dí létí, eyín kankan ní eyín wọn ò jábọ́. Wọ́n dẹ̀ lò 120 years láyé, wọ́n dẹ̀ ka Kùránì tó fi jáde láyé ni. Ọba tó ṣe bẹ́ẹ̀ fàlàjì àgbà, bàbá àgbà lámúnigun, ọlọ́ọ̀bá yọ̀ǹda rẹ̀ fáwọn.
Ẹ lówó kẹsàn owó ọkọ̀, èèyàn lè fún wọn yín lówó epo.
Èèyàn lè fún yín lówó epo.
Àmọ́ owó àdúrà yìí.
Àmọ́ owó àdúrà ni.
Owó àdúrà.
Owó àdúrà.
Èèyàn lè san.
Ìyẹn lè san.
Owó àdúrà ẹnìkankan wá kọ́.
Owó àdúrà nìkan wá kọ́.
Owó àdúrà wà lámúnigun.
Owó àdúrà bàbá àgbà lámúnigun ni.
Owó àdúrà líláfi yẹn.
Owó àdúrà líláfi yẹn.
Bàbá wa àgbà.
Fún bàbá wa àgbà.
Àlìfùlání.
Àlìfùlání.
Owó àdúrà wọn.
Owó àdúrà wọn.
Torí mo ti dàgbà pé ní fún wọn ní pé sẹ́mọ̀ ẹni tẹ́yẹ ṣe pé bóyá yẹn ń wá pé ẹsẹ̀ báyìí fún mi.
Ẹsẹ̀ báyìí fún mi.
Tí èsè yẹn ni wọ́n Ẹ wo gbogbo tán tá a tún sọ yẹn náà.
Tí èsè yẹn ni wọ́n fi ń wá. Ẹ wo gbogbo tán tó sọ yẹn náà.
Ọlọ́mọ yẹpẹrẹ yín.
Ẹ mọ̀ wá.
Kẹ́ yẹ kẹ́ tiẹ̀ bínú kẹ́ mọ́ sọ yí pé àbá yóò tiẹ̀ mọ̀ wá.
Àbá yóò tiẹ̀ mọ̀ wá rẹ̀. Àwọn tí wọ́n wá káàkiri ayé.
Àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń lé òtún.
Ó tún wá ní ká mọ̀ wá.
Lámúnigun tẹ́ ẹ̀ wò mọ́ wa lára yẹn.
Gbọ́dọ̀ bàbá ń gbọ́dọ̀ mọ́ wa lára ọlọ́jọ́ wọn ogun. Káwọn náà lọ́wọ́ 20 yẹn. Ẹja sàmí.
50,000 naira.
Owó 50,000 naira.
Ọ̀sùn lọ́ba mú wa.
Owó 50,000 naira.
Owó àdúrà bàbá àgbà lámúnigun.
Owó àdúrà bàbá àgbà lámúnigun.
Owó tẹ̀ ń ná níwájú bàbá àgbà lámúnigun, òun ló yí àwọn ọ̀tá lórí. Káà àwọn àbúrò ṣe máa náwó tuntun, ìwọ ya wèrè ni.
Wọn ní wà lókù.
Láì ṣe 419, láì lu jìbìtì, ẹ gbé bá ń gbé kán rí àwọn ọmọ kéwù. Láì dúró èèyàn.
Masha Allah, Masha Allah.
Ẹlẹ́sìn Ìsìlámù ni wá.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ rí tẹ́ ń wò wá káàkiri ayé, gbogbo ẹ̀yin olólùfẹ́ rí tẹ́ ń wò wá káàkiri ayé, tó jásí pé bẹ́ẹ̀ ṣe rí fídíò yìí, inú yín dùn yá mo mọ àwọn èèyàn tó ń sẹ alhamdulilayi, àwọn inú àwọn ṣe dùn báyìí ni, ọkàn àwọn ṣe balẹ̀ ni, ẹ ní rí bànújẹ́ tọmọ. Gbogbo àwọn ọmọ tí yín náà ni wọ́n ṣorí.
Àmín ya Allah.
Pé ọmọ ọlọ́mọ ni wọ́n, odidi igi tọ́lọ́hún lọ báyìí káwọn kan dẹ̀ fẹ́ wo ọba tí ò wá gbà fọ́ta lórí yín, Ọlọ́run ò ní gbà fọ́ta lórí ẹ̀yin àtàwọn ọmọ yín.
Àmín.
Inna atayna.
إن أعطينا بسم الله الرحمن الرحيم.
Subhana rabbika.
رب العزة عما يصفون والسلام على المرسلين الحمد لله رب العالمين.
Sallallahu nabiyil karim.
صلى الله عليه وسلم.